Òbírí àpọ̀jọ́ kúdà ló pẹpẹ lẹ́yìn ẹ̀ṣọ́ òtítọ́.
Kábíyèsí.
Wíwí ń bẹ lọ́dọ̀ wa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Tàṣẹ tàṣẹ lọ̀rọ̀ rẹ, Olúwa. Jẹ́ kí àṣẹ ọ̀run jẹ́ kó bà lé.
Àmín Jésù.
Wọ́n ní jẹ́ kí ìyá yẹn kó yọjú orí ẹ̀ díẹ̀, jẹ́ kó yọjú orí ẹ̀ díẹ̀. Yes. Ẹ̀mí Mímọ́ olùtùnú.
Kábíyèsí.
Ọwọ́ agbára àṣẹ rẹ jẹ́ kó máa bá àwọn ọmọ rẹ lọ.
Àmín Jésù.
Salt preserved. Your destiny shall be preserved.
Amen.
Away from the
Ọlọ́run nínú ìwé Genesis orí 2, ìta ọ̀bẹ kà láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 10. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì. Níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ̀ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi èso wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà, àti igi ìmọ̀ rere àti búburú. Ẹsẹ̀ 10 tó parí ẹ̀kọ́ kíkà náà. Ọ̀dùn kan sì ti Édẹ́nì sàn wá láti rin ọgbà náà. Láti ibẹ̀ ni ó gbé ya, ó sì di ipa omi mẹ́rin. Báyìí ni àgbá ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó gbọ́, ó sì pẹ̀lú orúkọ wọn.
Bí ó ti wá láti kọ́ṣe, ó bẹ ní títí, bẹ́ẹ̀ ni ó sì máa rí
Ẹ jẹ́ mọ́.
Mímọ́.
Ọba tí ń jẹ́ èmi ni.
Kábíyèsí bàbá.
A fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yín. Bàbá, ẹ wá sọ ọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
Ẹ wá kọ́ wa. Ẹ wá tọ́ wa.
Àmín.
Gbé iṣẹ́ rẹ̀ ga. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ọmọ ìpè hallelujah.
Hallelujah.
Ẹnìkan ló ń ké ké hallelujah.
Hallelujah.
Ìrẹ́ tó jẹ́ tọ́lọ́run, ké hallelujah.
Hallelujah.
Ẹ̀kọ́ kan tá a kà sí etí kan wa. A ó yọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí jáde níbẹ̀ ní ṣókí. A ní gbára wa ní àkókò. Àwa ni a ò tètè dé. Tí a bá tètè dé, a ti tètè ṣe gbogbo àti bí ó ṣe yẹ. Ọlọ́run lọ́ba tó máa ń gbìn. Kí ni mo sọ? Mi ò mọ̀ bóyá o gbọ́. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé Olúwa Ọlọ́run ọba ló máa ń gbìn. Ọlọ́run ló gbin ọgbà ìgbàanì. Ó sì fi àwọn àyànfẹ́ sínú rẹ̀. Nínú ọgbà tí Ọlọ́run gbìn tí ó fi àwọn àyànfẹ́ sí. Wọ́n fi èdí ṣe odò omi síbẹ̀. Nínú èyí tí wọn yóò ti mu tí àwọn irúgbìn pàápàá yóò máa gbilẹ̀ nínú rẹ̀. Inú ọgbà wo ló wà? Ṣé inú ọgbà òkè ẹlẹ́tù lójú? Níbi tí àgbìn àti ìdọ̀tí kò gbé sí. Níbi tí ayọ̀ àti oore ọ̀fẹ́ gbé wà. Ṣé bẹ́ẹ̀ la gbìyànjú sí? Nígbà tó nínú ọgbà náà, báwo ló ṣe ṣiṣẹ́ sí? Báwo ló ṣe gbà á? Ǹjẹ́ o fi àyè sílẹ̀ kí Ọlọ́run jẹ́ kí ètí ṣe irúgbìn ògo rẹ̀ kó wù láti ara rẹ̀? Àbọ̀ ọ̀mọ̀ pé irúgbìn ni ọ́. Irúgbìn ni ènìyàn. Irúgbìn ni ẹ̀dá gbogbo. Oko sì ní ayé. Àṣẹ Ọlọ́run ló máa ń gbin ènìyàn.
Bí Ọlọ́run kò bá gbìn ọ́, kò sírú eré tó lè sá. Kan náà ni ó já sí. Mo gbàdúrà fún ọ ní àṣálẹ́. Bí o ti ń gbọ́ mi, as you are listening to me, he that has planted you will make you to germinate and bear an excellent fruit in the mighty name of Jesus. A garden planter, Ọlọ́run máa ń gbìn nǹkan ni. Tó bá sì ti ń gbìn nǹkan yìí, a máa retí kó ṣe kí ni? Kó so èso. Ìrẹ́rúgbìn ẹ̀mí, ìrẹ́ tá a gbìn nípa ti ẹ̀mí tí a kò gbìn nípa ti ara. Irú ẹ̀ ti ṣe èso wo ló so? Irú èso wo ni Ọlọ́run fẹ́ ká nígbà tí àkókò bá tó? Torí wípé ọ̀gbẹ̀ tó gbìn àgbàdo yóò ní ìgbà kan tí yóò retí láti ṣe kíni, láti ṣe ìkórè rẹ̀. Mo gbàdúrà fún ọ rẹ bí ohun ọ̀gbìn mímọ́, lọ kó lọ so èso rere.
Àmín Jésù.
Mo gbọ́ ohun tí mo sọ, nínú ọdún 2025, wàá so èso rere.
Àmín Jésù.
Ó ṣàmì, ó ṣàmì, mo ní wàá so èso rere.
Àmín Jésù.
Sọ pé màá so èso rere.
Máa so èso rere.
Hallelujah.
Hallelujah.
Lánàá mo sọ pé those that operate under a closed heaven, they cannot be heard. They cannot yield any fruitful things, fruits. And I then pray for you that in the new year 2025, you will not operate under a closed heaven in the name of Jesus.
Amen.
Sọ pé opportunity mi ti dé.
Opportunity mi ti dé.
Àbọ̀ ògbó ìbò yẹn. Sọ pé opportunity mi ti dé.
Opportunity mi ti dé.
Sọ pé màá máa pọ̀ sí nínú ògo.
Máa máa pọ̀ sí nínú ògo.
Nínú ọdún 2025,
Ní ọdún 2025.
màá di ọlọ́lá.
Màá di ọlọ́lá.
Màá di ọlọ́rọ̀.
Màá di ọlọ́rọ̀.
Màá jẹ àjẹyó.
Màá jẹ àjẹyó.
Màá jẹ àjẹṣẹ́kù.
Màá jẹ àjẹṣẹ́kù.
Mi ò ní dẹrú.
Mi ò ní dẹrú.
Mi ò ní dẹni ìmúsìn.
Mi ò ní dẹni ìmúsìn.
Ọkàn mi á balẹ̀.
Ọkàn mi á balẹ̀.
Ok, hallelujah ńlá kan.
Hallelujah.
You will not be put into shame.
Amen.
You will not be more mocked.
Amen.
No one will mock you.
Amen.
Whosoever want to mock you shall be mocked.
Amen.
In the name of Jesus.
Amen.
You will have a breakthrough and you will be moving forward and forward ever.
Amen.
In the name of Jesus.
Amen. Amen.
Níbi tó jókòó sí, wàá gbàdúrà kan. Níbi tí ayé fi mí sùn sí, Olúwa, lọ síbẹ̀ kó ja ìjà líle nítorí tèmi. Má fàdúrà yẹn ṣòfò, má fi ṣeré o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa láyé fi sùn látẹ̀yìnwá dé àkókò yìí tí wọn ò sì tí ì dẹ́kun àti fi sùn. Sọ pé bàbá, sọ sínú, sọ sínú. Níbikíbi tí ayé ti fi mí sùn, Olúwa, rán àwọn màláìkà rẹ lọ, jẹ́ kí wọ́n lọ ja ìjà líle níbẹ̀. Níbo ló ti fi àwọn ọmọ mi sùn? Olúwa, rán ọwọ́ rẹ jáde lọ kí ó lọ ja ìjà líle nítorí tèmi. Gbogbo ìjàkadì àyànmọ́ tí ayé ń bá mi jà lọ́wọ́lọ́wọ́, Olúwa, jẹ́ kó túwọ́ kúrò lára mi. Tètè máa bọ́ lọ́rùn sọ ní kíákíá. Ọ̀họ́. Gbogbo ìpètèpèrò ibi lórí mi àti àwọn ọmọ mi àti lórí ìjọ Ọlọ́run pẹ̀lú. Bàbá, fi ìjì àjàyí ká, fi tú wọn ká, fi sọ wọ́n di aláìlágbára. Wàá wá sọ fọlọ́run pé Olúwa, ìṣẹ̀lẹ̀ àgbàyanu, ẹ gbà á láàyè láyé mi lọ́dún yìí. Ìṣẹ̀lẹ̀ àgbàyanu.
Tó bá bọ́ọ̀lù ẹ̀, gbogbo ayé máa lérò pé ìwọ ló mọ̀ ṣe jù. Ìṣẹ̀lẹ̀ àgbàyanu, bàbá gbà láàyè nínú ayé mi. Kí oṣù yìí tó lọ, kí first quarter yìí, before the end of this first quarter, a miraculous miracle, let it follow me so I will be filled with positive testimonies. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Hallelujah. Hallelujah. Ìwọ tó kì í ṣe ọmọ àlè, ké hallelujah.
Hallelujah.
Ọmọ àlè pọ̀ ní church o. Ọmọ àlè máa ń pọ̀ ní kíni? Ó wà ní Redeem, ó wà ní Sẹ̀lẹ́, ó wà ní Kérúbù, kò síbi tí ò sí. Níbi tí ọmọ àlè bá pọ̀ sí, oh my God, wàá máa rí ọ̀pọ̀lọpọ̀ different kind of attitudes. And you'll be seen there. Èmi à á máa lọ sí àpéjọpọ̀ yìí tí ṣe àwọn ènìyàn mímọ́ tá a pè ní irú àpéjọpọ̀ yìí, kò ní gbé Bíbélì dání. Alójú wo rí iná dáadáa láti kàwé, ṣùgbọ́n tó bá fẹ́ ka owó ní church, tó máa yọ díẹ̀ sábẹ́, á rí kedere. Somebody shout hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń rí lára wọn tàfi ń dá wọn mọ̀. Lórúkọ Jésù, ò ní yọ ọmọ àlè.
Àmín Jésù.
Ó gbọ́n tí mo sọ, mo náà ò ní yọ ọmọ àlè.
Àmín Jésù.
Bámi wo wẹ́ Jeremiah 22, 23. Ká ẹsẹ̀ kìíní sí ìkẹrin ní kíákíá. A fast reader, please. Jeremiah 23 verse 1 4 to 4. Okay, hallelujah.
Ègbé ni fún.
Ẹ̀hẹ́n. Wọ́n ní àwọn olùṣọ́ àgùntàn, wọ́n ní ègbé ni fún wa, yes.
Tí ó mú Tí ó mú agbo ẹran mi ṣìnà.
Ká dáadáa. Tó mú agbo ẹran Ọlọ́run ṣìnà, yes.
Tí ó sì tú wọn ká.
Ẹ ṣe àti níbi tí mo ti lọ bẹ̀rẹ̀. Nígbà tí n bá wá ṣiṣẹ́ dọ́dọ̀ ẹ, kò má ṣe kí ni, kò má bínú. Ohun tẹ́mi mọ̀ ní wípé èmi ò ní mú ẹ ṣìnà. Gbogbo agbára láyé àti lọ́run tó máa kọlù mí, tó máa mú jẹ́ kí n mú ọ ṣìnà, kò ní bà lé mi.
Àmín Jésù.
Bá mi ṣàmì, mo ní kò ní bà lé mi.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kò ní bà lé ìwọ náà pẹ̀lú.
Àmín Jésù.
Ẹ̀hẹ́n, ká díẹ̀ sí.
Nítorí báyìí ni Olúwa wọn
Gbọ́ ohun tí Ọlọ́run wí.
Sí olùṣọ́ àgùntàn wọn nì tí ń bọ́ ènìyàn mi. Ẹ̀yin tú agbo ẹran mi ká.
Àwọn kan wà èyí tó jẹ́ pé iṣẹ́ wọn láti túká ni, iṣẹ́ wọn láti bàjẹ́ ni, iṣẹ́ wọn láti pa ni, iṣẹ́ wọn láti jí ni, láti jà lólè. Aha.
Ẹ lé wọn jìnnà.
Ká.
Ẹ lé wọn jìnnà, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Ṣáà wò ó, èmi bẹ̀ yín. Èmi ò bẹ̀ yín wò nítorí Èmi ò bẹ̀ yín wò nítorí búburú iṣẹ́ yín, ni Olúwa wí.
Àti yóò ká kí ni yìí dáadáa fún mi. Gbogbo ìrẹ́ olùṣọ́ àgùntàn, ìrẹ́ pásítọ̀, ìrẹ́ mínísítà tí a fi ṣẹ́rú láti tọ́jú agbo Ọlọ́run tó kọ̀ tí kò tọ́jú wọn, a ó béèrè lọ́wọ́ rẹ̀. A ó béèrè lọ́wọ́ rẹ̀. Wàá jí iṣẹ́ rẹ̀. And that is why I am telling you, I start from that point. Torí wípé ńgbà tí mo sọ pé àwọn ọmọ àlè wà, ẹ ò ní tètè nígbà tí mo bá dọ̀dọ̀ ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ohun tó o fi ń lòdì sí Ọlọ́run, tó o fi ń ṣe iṣẹ́ rẹ̀, tó ń ṣe ní ìmẹ́lẹ́, Olúwa yóò gbà kúrò ní ayé rẹ̀.
Àmín Jésù.
Gbogbo agbára tó kọjú ìjà sí ọtọ́ lónìí rọ̀nà lọ, Olúwa bá wí pátápátá.
Àmín Jésù.
Proverbs 28 verse 2. Kẹ́lí kan ṣíwèé Philippi orí 2 ẹsẹ̀ 3. Philippians 2 verse 3. Quickly. Mi ò gbọ́ ohun tẹ́ ká ẹ bá mi mú microphone náà fún ọ. Philippians 2:3, yes.
Nípa ìkọjá ilẹ̀ ní
28, that's Proverbs 28.
28:2.
2, yes.
Nípa ìrékọjá ilẹ̀ ni àwọn ìjòyè di púpọ̀, ṣùgbọ́n nípa amòye àti onímọ̀ ènìyàn kan lé a mú ilẹ̀ pé.
It takes the Spirit of God to Lead a church because the church is filled up with different entities, both good and the bad. It is the grace of God for a community to live in peace. A community that is filled with different entities, both strong-headed and level-headed. It is the grace of God for a state it to exist because it exists with different kind of entities. Hallelujah.
Hallelujah.
It is the grace of God for a country to live, for it comprises of different entities, both olórí gbígbẹ àti olórí tútù. Àwọn nǹkan tó fà á lónìí tí kò sí àlàáfíà lórí orílẹ̀-èdè is as a result of what? A strange language they have inculcated into the system. And I pray for you, lórúkọ Jésù, ipa wọn ò ní rí ọ gbé ṣe.
Àmín Jésù.
Ó ṣàmín dáadáa, mo ní ipa wọn ò ní rí ọ gbé ṣe.
Àmín Jésù.
Ka ìwé yẹn síwájú.
Olùpọ́njú tí ó ní olùpọ́njú lára.
Àwọn olùpọ́njú, olùpọ́njú tó ní olùpọ́njú lára lára àwọn mẹ̀kúnnù, Olúwa yóò béèrè lọ́wọ́ wọn. Yes.
Ó dàbí àgbálọ̀ òjò tí kò fi oúnjẹ sílẹ̀.
Ká.
Àwọn tí ó kọ òfin sílẹ̀ á máa yin ènìyàn búburú, ṣùgbọ́n àwọn tí ó pa òfin mọ́ á máa bínú sí wọn.
Those that are found wanting of one positive things or the other, they are the people you see that are embraced in the society. Those that say the truth, but just isn't it? Those that knew the truth, but could not speak it out. They are the people that are today being worshipped in our system. You, the children of God, as God may have it, He has cleansed you to be a tool in His hand. Be watchful, be careful, and be prayerful. Those are the three things I brought for you tonight, which you are going to make use of in the year 2025. Be careful, be watchful, and be what? And be prayerful. Be careful in the midst of people, even in the family fold, in the community. Be careful, be watchful, and be prayerful. Ọmọ aráyé ò fẹ́ ni fọ́rọ̀. Orí ẹni nìkan ṣo ló ń gbani. Lórúkọ Jésù, orí rẹ̀ ò ní kó bá ọ.
Àmín Jésù.
Oh my God, orí rẹ̀ ò ní gbàbọ̀dé.
Àmín Jésù.
Ó dẹ̀ orí mi ò ní gbàbọ̀dé.
Àmín Jésù.
Ìpín mi ò ní gbàbọ̀dé. Orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dé. Nígbà tó o bá ṣàmín dáadáa, màá máa gbàdúrà yẹn fúnra mi. Orí mi ò ní gbàbọ̀dé.
Orí mi ò ní.
Mo lórí rẹ̀ ò ní gbàbọ̀dé.
Àmín Jésù.
Do you know what it takes? Kí orí ẹ̀dá ènìyàn kó gbàbọ̀dé. Kò sóhun tó mọ̀ tó máa mọ̀ ọ́ ṣe láyé. Bó ṣe tó dára ká má rí irú ẹ̀ rí. Kọ̀ náà ni àyà sọ pé kò mọ̀ ọ́ ṣe. Mo gbàdúrà fún yín. A prophet is born, not being trained. A prophet is born and not being trained. Tí a bá wo ìwé mímọ́, Jeremiah chapter 1 verse 1 through 10, you will see láti inú oyún ni Olúwa ti mọ̀. Oh my God. I don't have a faster reader there.
Ọ̀rọ̀ Ọmọ Ikia.
Ọ̀rọ̀ Jeremáyà.
Kà á from verse 2. Arákùnrin bá mi kà á. Mummy, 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 ẹ dúró, ẹ jẹ́ kí arákùnrin yẹn kó kà kíákíákíá. Yes.
Ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá nígbà ọjọ́ Jòsáyà ọmọ Ámónì, ọba Júdà, ní ọdún 13 ìjọba rẹ̀. Ó sì tọ̀ wá pẹ̀lú nígbà ọjọ́ Jehoiakimu ọmọ Jòsáyà, ọba Júdà, Títí dé òpin ọdún 11.
Ó wí pé. Bẹ́ẹ̀ni.
Sedekiah ọmọ Josiah ọba Juda.
Kàwé.
Àní dé ìgbà tí a kó Jerusalem lọ ní
Lọ sí ilẹ̀, yes, ilẹ̀ àjèjì ká ká
ní oṣù karùn-ún. Nígbà náà ni Olúwa tọ̀ mí wá wípé kí èmi kí ó tó dá ọ ní inú.
Ó ní kí èmi kí ó tó dá ọ nínú, before you were being created.
Èmi ti mọ̀ ọ́.
I have known you.
Kí ìwọ kí ó tó jáde láti inú wá.
Before you come out of your mother's womb, He has sanctified you.
Èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì ti yà ọ́ sọ́tọ̀ láti jẹ́
And He has separated you away.
fún àwọn orílẹ̀-èdè.
Away from all sorts of conspicuous things and made you as a nation that will behold the glory of God. I pray for you tonight. The glory of God will radiate round you in all your ways in the mighty name of Jesus.
Amen.
Either you believe or not, the power of God will work through your life and pave way for you in the new year in the name of Jesus.
Amen.
Hallelujah.
Hallelujah.
1 Samuel 15 verse 10. Ọlọ́run ló máa ń yan èdè iṣẹ́ àwọn àyànfẹ́ tó máa ń yàn wọ́n sí ipò.
Nígbà ní ọ̀rọ̀ náà ni Olúwa tọ̀ mí wá.
Ọ̀run sì ti yàn ọ́ láti jẹ́ ìkan nínú ètò ìṣe àwọn ọmọ ìjọ mímọ́. Àwọn tí yóò mọ kíyèsí Kristi ní orúkọ Jésù ti Násárẹ́tì. Agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ.
Àmín Jésù.
Kó ṣe iṣẹ́ ìyanu láyé rẹ.
Àmín Jésù.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ ohun ìtùnú tó bá ẹ̀dá ṣiṣẹ́ bí ẹni tí a pè sínú ọgbà, bí ẹni ṣe ohun ọ̀gbìn mímọ́ nínú ọdún tuntun 2025 yóò bá ọ ṣiṣẹ́.
Àmín Jésù.
Yóò bá ọ ṣiṣẹ́ pọ̀ fún rere.
Àmín Jésù.
Bó o ti ń jáde, yóò máa bá ọ jáde.
Àmín Jésù.
Bí o ti ń wọlé, yóò máa bá ọ wọlé. Náwó rẹ̀ sókè kò kí hallelujah ńlá kan. Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ sọ kíní kan fún wa. In the new year 2025, you must learn how to tilt the ground. Tilt the ground. Inú ilẹ̀ ni ìyanu wà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ìyanu. Mo fẹ́ sọ fún ọ lónìí, inú ilẹ̀ ni ìyanu wà. Learn how to plant during the time of the living. Torí ẹnikẹ́ni tó bá gbìn, òun ló máa ká. Ọlọ́run ti gbìn ọ́ kí wọ́n pàápàá lè gbìn ohun ọ̀gbìn. Àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti gbúdọ̀ ṣe kíni? Ló ti gbúdọ̀ ronú ohun tó fẹ́ gbìn nínú ọdún 2025. Nígbà tó bá tó àkókò, àwọn kan ti kọ ebè lọ́wọ́lọ́wọ́ sí. Wọ́n ti gbẹ iṣu. Àwọn kan ti gbin cassava. Àwọn kan ti ń gbin ugu. Àwọn kan ti ń gbin water leaf. Àwọn kan ti ń gbin bitter leaf. Àwọn kan ti ń gbin oríṣiríṣi ohun ẹ̀ ìfiṣe èso àti oúnjẹ. You must learn how to till the ground in the new year so that you will be able to reap something consumable, something you will feed on along the line, so you will not be found wanting. Torí pé ẹnikẹ́ni tí kò gbìn kò ní rí ohunkóhun tí yóò ká. Mo gbàdúrà fún ọ bí ó ti lọ láti máa gbìn lórúkọ Jésù Kristi, wàá gbìn ohun rere.
Àmín Jésù.
Èèyàn méjì péré ló ń ṣàmì. Wàá gbìn èso rere.
Àmín Jésù.
Wàá sì so èso rere.
Àmín Jésù.
Hallelujah.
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 Ọmọ ìgbàlà, ké hallelujah o.
Hallelujah.
Yára ẹni brain lọ́dún yìí. Kí ni mo sọ? Yára ẹni brain lọ́dún yìí. Tó o bá yára ẹni brain, wọ́n máa ṣe o, ayé máa jẹ́ ẹ́ máyé. Tó o bá lọ fọwọ́ kó rice tó gbóná, Ẹnu kì í ṣọwọ́ ẹnìkan ló máa sọ́fà ẹ̀. Kí ló tún máa sọ́fà ẹ̀? Ahọ́n sọ́fà ẹ̀, ọ̀nà ọ̀fà sọ́fà ẹ̀. Torí tó bá dé orí ahọ́n, orí ahọ́n ò ní fẹ́ gbà kó dúró. Wàá sáré lọ mì ẹ̀mí mímọ́ o. Kí ló lè ṣẹlẹ̀? Ọ̀nà ọ̀fà ṣe kí á sọ́fà ẹ̀. Ohun tó máa sọ́fà ẹ̀ pọ̀ lọ bẹ́ẹ̀. Ọwọ́ ẹ̀ márààrún yìí wọ̀ bó. Lẹ́yìn ìkùnlé tí ṣe àwọn ènìyàn báyìí, bọ́lọ́run ṣe jẹ́ kíkì yìí, ṣebí kí bí àlẹ́ ẹ wọ tẹ́gbọ́n yẹn, òun ló wù síbẹ̀ yẹn. Tó bá jẹ́ pé Ọlọ́run dá owó tó wù ní, kò sẹ́ni tí ò ní lọ́wọ́. Ọlọ́run kò jẹ̀dá lọ. In order not to draw the veil over, láì fa ọ̀rọ̀ gùn, o gbúdọ̀ ṣiṣẹ́ kó lówó. Ìwọ tó o bá ṣiṣẹ́, o ò lè lówó. Ẹjọ́ ṣé pè ní. Àwọn màmá jẹ́rìí sí pé kì í ṣe èpè. Ìwọ tó o bá ṣiṣẹ́, o ò lè lówó. Àwọn tó create aircraft, tó o bá fẹ́ wọnú ẹ̀, kí ló máa ṣe? O máa sanwó, àbí? Is it God that created it? Ọlọ́run kọ́ ló create ẹ̀. Ilé tó kọ́, ṣé Ọlọ́run ló create ẹ̀? Ẹlòmíì adé church, á máa ṣe àdúrà àgbà, "Olúwa fún mi lọ́wọ́, Olúwa fún mi lọ́wọ́." Sọ ẹgbẹ́ má lọ sí iṣẹ́ kó má bèrè owó. Wọ́n wá àwùfù. Mo sọ fún ẹ pé lọ́dún yìí o gbọ́dọ̀ ṣiṣẹ́. Sọ fẹ́ tó pé ṣiṣẹ́. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé o gbọ́dọ̀ ṣiṣẹ́. Lórúkọ Jésù, ọ̀nà ayọ̀ yóò là. Church kan lólógún o, àwa la gbógun wọnú church o. Hello, mama, ẹ jọ, ṣé church lólógun? Ẹ dá mi lóhùn. Bọ́dà, ṣé church lólógun? Church kọ́ lólógun, ìwọ ló gbógun wọ church. Ẹ̀hẹ́n, á ti yí ẹ bẹ́ẹ̀. Láyé àtijọ́, Ọlọ́run kò sápò àwọn àpọ́sítélì o. Wọ́n ṣiṣẹ́ ni o, wọ́n sì rí gbà. So mo kàn sí ọ ní pé pẹ́rẹ́ ìpàkọ́ pé lọ́dún yìí máa fọkàn sí pé o fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run máa bùkún sí. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò bùkún fún ọ.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run yóò bùkún fún ọ.
Àmín Jésù.
Jẹ́ kí àmì ẹ̀jẹ̀ kójú tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run yóò bùkún fún ọ.
Àmín Jésù.
Mo lọ sọ yẹn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí èmi àti rẹ̀ bá fẹ́ lówó, tí a fẹ́ lọ́lá, a gbọ́dọ̀ ní èrò láti ṣiṣẹ́. Tí o bá ṣiṣẹ́ tó wá mú ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ wá sí church, Ọlọ́run á wá ṣe kí ni? Á wá gbọ́, á sì fi ìbùkún sórí iṣẹ́. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, Olúwa yóò fèrè sí iṣẹ́ rẹ.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ yóò fèrè sí iṣẹ́ rẹ.
Àmín Jésù.
The book of Psalm 105, 12, 13, 14. Genesis 39, verse 1 to 10. Genesis, yes.
Nígbà tí ó pẹ́ kíún ni wọ́n wá ní iye nítòótọ́ díẹ̀ kú kíún, wọ́n sì ṣe àlejò nínú rẹ̀. Nígbà tí wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìjọba dé ọ̀dọ̀ àwọn ènìyàn mìíràn, òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. Nítòótọ́ ó bá àwọn ọba wí nítorí wọn.
Hallelujah.
Hallelujah.
Whosoever belongs to God, nobody can destroy him. Whosoever belongs to God, no one can destroy him. Because Ọlọ́run yóò bá àwọn ọba wí nítorí tiyín. Nínú ọdún 2025, níbikíbi tí ayé ti fẹ́ yẹ̀yẹ́ rẹ, Olúwa yóò bá àwọn ọba wí. When I say àwọn ọba, I meant those that have made themselves a king over you. That they are ready to destabilize you, heaven shall destabilize them. Bọ́n ṣe wà ní Sẹ̀lẹ̀ ló wà ní Rìdíìmù. Bọ́n ṣe wà ní ẹ̀ ẹ̀ oh, I have a very short memory. Ó mà ṣe o. In fact, wọ́n wà ní mọ́ṣáláṣí pàápàá. Yes. Àwọn ọmọ àlè tinú Bíbélì tinú Kírísítẹ́nì ló ń bọ̀ yẹn.
Ìwọ tó fẹ́ yọ ọmọ àlè níbẹ̀ lọ́dún yìí, Olúwa yóò yí ọ padà.
Àmín Jésù.
Ọmọ àlè náà wà sókè. O ò ní jẹ́ jẹ́wọ́. Wọ́n pọ̀ lẹ́yìn. Oh, wonderful. Àwọn ọmọ àlè pọ̀ lẹ́yìn. Messiah. Olúwa yóò sọ yín ní ọmọ ọkọ.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́. Olúwa wọn máa lè. Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní kúrò o. Ẹ̀mí mímọ́. Àwọn ọmọ àlè pọ̀ ní chọ́ọ̀chì tó tọ́. Lórúkọ Jésù, Olúwa sọ yín ní ọmọ ọkọ.
Àmín Jésù.
Kí ló kà nínú Genesis 25 verse 10 to 15 quickly?
Oko tí Abrahamu rà lọ́wọ́ àwọn ọmọ Hétì, níbẹ̀ ni a gbé sin Abrahamu àti Sarah aya rẹ̀.
Ẹ̀hẹ́, kà á. Yes.
Òun sì ṣe lẹ́yìn ikú rẹ̀
Lẹ́yìn ikú Abrahamu,
ni Ọlọ́run bùkún Ísákì
Ọlọ́run wá bùkún Isaac gidigidi.
ọmọ rẹ̀. Ísákì sì jókòó létí kànga Láhíróì. Ìwọ̀nyí sì ni ìran Ismaili ọmọ Abraham tí Ágárì.
Ẹ mọ́ bínú, mọ́mì yẹn Ìjẹ̀bú ni. So kò sí bó bí Ìjẹ̀bú ṣe fẹ́ ka Bíbélì. Ó máa lọ ikọ́ ikọ́ ẹlẹ́nu wọn díẹ̀. Amen. Torí èdè kálẹ̀ náà fi kọ́. Lórúkọ Jésù, wà rí tiẹ̀ ṣe.
Àmín Jésù.
Lọ́dún yìí wà lọ́nà tiẹ̀ lọ.
Àmín.
Wàá sì ráyọ̀ gbà níbẹ̀.
Àmín.
Báwo la ṣe ń kó ọ̀rọ̀ jọ? Develop how to cultivate your land. Lọ́dún yìí o gbọ́dọ̀ forget about aṣọ ẹbí. Amen. Wàá forget about aṣọ ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Kọ́mọ̀tì pètèpèrò pàtí kan ní. Bọ́mọ̀ṣọ 10 àdówó lé. Àwọn ayá lòun ò lówó lọ́wọ́. Gbogbo owó tó yẹ kó fi ṣàǹfààní lẹ́kọ̀ọ́, ó ti fi raṣọ ẹgbẹ́. Orí tó wà ká aráyé ò wá bá ẹ jó. Aráyé ò wá bá ẹ yọ̀. Àtọ̀dún 10 ló ti ń bá bọ̀. Àdúgbò o, ẹ má jẹ nǹkan tán. Lórúkọ Jésù Kristi, ò ní ṣòwò dànù.
Àmín Jésù.
Ò ní pàdánù lọ́dún yìí.
Àmín.
Ó ṣàmì, inú ti ń bí ẹ. Mo mọ especially àwọn ìkálẹ̀ tó wà mẹ́, wọ́n láìka aṣọ ẹgbẹ́. Ká má sọ ti Jẹ̀bú, ẹ̀mí mímọ́ o. Pàtí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n ti débẹ̀. James chapter 4 verse 1 to 5 quickly. I want to leave here. Níbo lógún ti wá? Níbo nìjà ti wá? Láàárín àwọn ènìyàn mi láti rí àwọn ènìyàn ẹ̀jẹ̀. Deuteronomy 29 verse 4 to 9, 4 to 8.
Níbo ni?
Mo ti kà á, ẹ̀ tètè dá mi lóhùn. Níbo ni wàhálà àti rádaràda wọ̀nyí ti wá? Níbo ni báyìí sọ yìí ti wá? Níbo ló lè ti wá? Exactly. Ọmọ àlè ló máa fọwọ́ sí júwèlé bàbá ẹ̀. Ọmọ yẹn tó bá wádìí, ọmọ Ìbàdàn ni. Amen. Àbí Ìbàdàn kan ló ti wá? Ṣé wọ́n nílùú? Ẹ̀ ta ló sọ̀rọ̀ ìwọ nílùú? Gbogbo ìwọ tó nílùú náwó ẹ̀sọ́ mi kò kí hallelujah ńlá kan.
Hallelujah.
Amen. Amen. Deuteronomy 28 verse 1 to 4 quickly. Deuteronomy 29 verse 4 to 8. Deuteronomy 28 verse 11. Deuteronomy 28 verse 40 to 49.
Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀
Bó o bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ.
Olúwa Ọlọ́run rẹ láti kíyèsí ṣe àṣẹ
Àti kíyèsí àti àṣẹ rẹ̀ gbọ́ tí mo pa fún ọ lónìí.
tí mo ti pa fún ọ lónìí.
Ǹjẹ́ Youth leader, lọ́jọ́ Youth leader, lọ jókòó please.
Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo.
Please sit down. Bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti kíyèsí àṣẹ rẹ̀ tí mo pa fún ọ ní òní.
Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè
Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ̀gá ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ lórí sórí rẹ.
Àwọn ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ.
Yóò sì bá ọ.
Yóò sì bá ọ.
Bí ìwọ bá fetí sílẹ̀ sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Bó o bá fetí sílẹ̀ sí àwọn wọ̀nyí.
Ìbùkún ni yóò jẹ́ fún ọ.
Ìbùkún ni fún ọ nígbà tí wọ́n bá wọlé.
Ìbùkún ni yóò jẹ́ fún ọ ní oko.
Nígbà tí wọ́n bá jáde.
Ìbùkún ni fún ọ
Nínú oko rẹ àti nínú ètí ṣe ọgbà rẹ. Nínú ọmọ tó bá dáwọ́ rẹ lé yóò já sí ìbùkún fún ọ. Let me tell you something. Kò sí irú àdúrà tó ṣẹ̀fẹ̀ gbà lẹ́nìí tó máa dá ọjọ́ dúró. Kò sí irú àdúrà tó fẹ́ gbà lẹ́nìí tó máa yí oṣù padà, tó máa sọ February di kíni o, di January. Kò possible. Kò sì sí irú àdúrà tó lè gbà lórúkọ mọ́jú ẹ̀ níyìí tí o lè fi sọ pé kí ilẹ̀ mọ́, torí Ọlọ́run ti ṣe template ohun gbogbo.
Ó ti ṣe, ó ti gbé kalẹ̀ fún ọ, ó ti dá ọ sínú ọgbà kó o máa jẹ, kó o sì máa mú, kó o wá òtítọ́ àti òdodo, kó o sì ṣe ìfẹ́ Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ. Níbi tó ti yí àbàrà kúrò nínú rẹ̀, ibẹ̀ ló ti rí ìyà he, ibẹ̀ ló ti rí ìpọ́njú àti òṣì èyí tí à ń bá ká lórí ìṣe ìrìnàjò náà. Mo wá gbàdúrà fún ọ lórúkọ Jésù, ìyà ò ní jẹ ọ́ mọ́.
Àmín Jésù.
Òṣì ò ní ta ọ́ mọ́.
Àmín Jésù.
Ò ní rí ìdààmú.
Àmín Jésù.
Ìbànújẹ́ ò ní dé bá ọ.
Àmín.
If you see the template, it has been laid down. If you cultivate your land, you will plant and you will water. Even the act of watering will not be your work. Ọlọ́run ló máa ṣe á rọ̀ òjò sórí ètí ìṣòwò ọ̀gbìn rẹ, yóò sì mú èso jáde. But if you fail to plant, you might remain the same you come. I pray for you. You will not remain the same again in this new year in the name of Jesus.
Amen.
Party oríṣiríṣi, aṣọ ẹbí, reduce ẹ̀ lọ́dún yìí. Kó wá wo tọ́lọ́run máa ṣe fún ẹ. Now, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ní èrò rere àti àlá rere, ṣùgbọ́n you do not pray for them to come into what? Into execution. You need to execute all you see, all you know, all you will encounter. Pray to God to grant you the power to be able to execute them where necessary. I pray for you. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lálàá láti ètí ṣe ọdún 4 5 wá tí ìtumọ̀ àlá ẹ̀ ò yé, tí ó mọ̀ wípé àlá yẹn sọ fún Ọlọ́run sọ fún òun wípé ibi tó dúró sí yẹn kì í ṣe ibùkún rẹ̀, rìn síwájú. Ó dẹ̀ lè kì mọ́ bẹ́ẹ̀. Let me tell you, there is a lot of mysteries that is in that place you are living. Mo gbàdúrà fún ọ, orí yóò kó ọ yọ.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run yóò kó ọ yọ o.
Àmín Jésù.
Ìpín rẹ ò ní burú.
Àmín.
You will not encounter poverty in the name of Jesus.
Amen. Amen.
No bondage is natural. No what? No bondage is natural. They are supernatural. And for one to conquer them, you must equip yourself to be super in your naturality. You must learn to be super and become a supernatural. You must learn to operate above the frequencies of those that are working the work of evil. That is why God has brought this to you tonight. To work with, you must be extra super. Say extra super. Extra supernatural. Yes. In this year, to be able to circumvent every kind of evil. Torí pé ẹnu ọ̀nà ògo ó kún fún ibùgbé ìkà. Ẹnu ọ̀nà ògo, ẹnu ọ̀nà àṣeyọrí, ẹnu ọ̀nà ìlọsíwájú, ẹnu ọ̀nà ayọ̀ àti ohun rere, ó kún fún kíni? Ó kún fún ibùgbé ìkà. So you must possess the power of God to be able to conquer. You must do what? You must perform. You must be of the power of God. You must possess the power of God to be able to conquer. Ẹnu ọ̀nà ògo kún fún ibùgbé etí sí ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ìkà. Mo wá gbàdúrà fún ọ lórúkọ Jésù ti Násárẹ́tì. Ìkà yóò ní ká ọ.
Àmín Jésù.
Genesis 27 verse 40, quickly. I want to leave here. Àti rí.
Nípa idà rẹ̀
Nípa idà, yes.
ni ìwọ máa gbé.
Kàwé dáadáa.
Nípa idà rẹ̀ ni ìwọ yóò máa gbé. Ìwọ sì máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán.
If you don't become a powerful person, You will always serve those that are below you. Those that are supposed to be serving you. The generations, oh my God, the nations that were supposed to be serving you, you will now become a subject to them. You will be serving them. And until you become very powerful and extra powerful is when you will be able to do what? To overcome them. God?
Ìwọ yóò já àjàgà rẹ kúrò ní ọrùn rẹ.
Kàwé ìkó tẹ́mi lọ́rùn alàgbà.
Ìwọ yóò já àjàgà rẹ kúrò
It is when you become extra powerful that you will be able to remove gbogbo àwọn àjàgà ẹrú èyí tí ayé gbé kọ́ ẹ lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ètí ṣẹ́kìnì ló wà nínú ìjọsìn ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà, ṣùgbọ́n tí kìíní o tí àjàgà wà ní ọrùn wọn. Mo gbàdúrà fún ọ, gbogbo àjàgà ayé tó fẹ́ sọ ẹ́ di aláìlágbára, gbogbo àjàgà kájàgà tó fẹ́ sọ ẹ́ di aláìríṣe nínú ọdún 2025, Olúwa yóò já wọn kúrò níwájú rẹ̀.
Àmín Jésù.
Ó ṣàmì, ó ṣàmì, àmì mo yóò já wọn kúrò níwájú rẹ̀.
Àmín Jésù.
I want you to understand this. Ọ̀dọ́mọkùnrin mi, at the age of 25, ó sì wà lábẹ́ ìyá ẹ̀. Sọ pé ṣí ọ. Nígbà tó yẹ kó ti máa mú owó oúnjẹ wá fún màmá ẹ̀. Ó sì ń lean lórí apá màmá àti bàbá ẹ̀. Ó jẹ́ jáde síta. Ibi tó lè kì mọ́ yẹn kì í ṣe ibùgbé ẹ̀. When you are 18, you are eligible to work out, to go and look for something good. Nígbà tí mo wà ní yunifásitì, ọmọbìnrin kan nígbà yẹn lọ́hùn, she was 20 year old. Amen. Amen. She studied geophysics in University of Lagos. Ọdún tí mo wọ bẹ̀ ló ń jáde. Imagine, 20 years. She graduated at 20 and she came out first class, geophysics. Ọdún tí mo wọ department yẹn, ọdún yẹn ló ń jáde. Ẹjọ́ tó bá jókòó tó lìkì mọ́ màmá àti bàbá ẹ̀, ṣé ó máa tètè ṣàṣeyọrí? Ìwọ tó sì wà lábẹ́ màmá at 25, ọ̀dẹ̀ ni ẹ́. Ìyẹn la ṣe rán mi sí ẹ lálẹ́ yìí. Walk out of there. Go out of there. It is dangerous. It is dangerous. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé it is dangerous.
It is dangerous.
By the time you possess the power, you will be able to do what? To prevail over all principalities and powers. Wàá kọ́ nínú ọdún yìí bá ṣe make wealth. Deuteronomy 8 verse 18. He has the power to make wealth and he will give to you if you ask. Béèrè, Jésù yóò fún ọ.
Ṣùgbọ́n
Arákùnrin o, arábìnrin o, ṣó ti gbẹ́mìí mímọ́ bí? Ẹ̀mí tí mò ń sọ pa ènìyàn. Láìsí ẹ̀mí, òfo lènìyàn.
Béèrè, Jésù yóò fún ọ.
To get wealth is not your certificate. Sorry. Life's battle are essentially spiritual. And you must be spiritual and extra spiritual. If you don't understand what I'm saying, I said life's battle is essentially what? Spiritual. And you must be highly spiritual to enable you circumvent and overcome them. I pray for you. The power of God will radiate around you and grant you the power to prevail over your foes, over all pestilences, in the mighty name of Jesus.
Amen. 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 Amen.
Second Corinthians chapter 10. Yes. Verse 3 to 5. Tó bá délé kó kà. Ephesians 6 verse 12. Tó bá délé kó kà. Amen.
Amen.
What do you carry that you want to make use of in the new year? Search yourself. Mi ò fẹ́ gbé iṣẹ́ tó pọ̀ rán ẹ lálẹ́ yìí, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti àárọ̀ wá.
I want you to understand that we wrestle against what? Principalities. Not the blood and the flesh. So as you are going, I pray for you, you will possess the power of God to overcome, to prevail in the name of Jesus.
Amen. Amen. Amen.
No any form of bondage shall prevail over you.
Amen.
No any form of pestilence shall overcome you in the mighty name of Jesus.
Amen. Amen.
Hallelujah.
Hallelujah.
Ẹnìkan ṣo ni kó dá mi lóhùn. Hallelujah.
Hallelujah.
Sọ pé my spirit is connected to the supernatural.
My spirit is connected to the supernatural.
Ọlọ́run o, ẹ̀mí mímọ́. Bí ẹ jẹ́ sọ díẹ̀ díẹ̀. Sọ pé my spirit is connected to the supernatural.
My spirit is connected to the supernatural.
Ó gbọ́ dáadáa. Amen. Let somebody say amen.
Amen.
My spirit is connected to the supernatural.
My spirit is connected to the supernatural.
Sọ pé bàbá fi agbára rẹ̀ hàn mí. Ta ló gbé piano yẹn dání? My God. Sọ pé bàbá fi agbára rẹ̀ hàn mí.
Bàbá fi agbára rẹ̀ hàn mí.
Any form of arrow of destruction in your life, in place of your prayer, Heavenly King of Glory shall destroy them in the name of Jesus.
Amen.
Hallelujah.
Hallelujah.
Èmi mọ̀ Olúwa. Èmi mọ̀ Olúwa. Èmi mọ̀ Olúwa. Olúwa mọ orúkọ. Èmi ò lè sọ tiẹ̀ o. Èmi mọ̀ Olúwa. In 2025 as I'm going. Èmi mọ̀ Olúwa. Oh, èmi mọ̀ Olúwa. Olúwa mọ orúkọ. Amara m Chineke. Amara m Chineke. Amara m Chineke. Chineke mara m. Hallelujah. Amara m Chineke. Amen. Amara m Chineke. Chineke m. Amara m Chineke. Chineke mara m. Otu soro wa mee. Jizọs bụ nke. Otu soro wa mee. Hey! Jizọs bụ nke. Ụwa nọ n'ime ya. Aga m arapụ ya. Aga m arapụ Jizọs. Jizọs bụ nke. Oh, aga m arapụ Jizọs. Hey, Jizọs bụ nke. Jẹ́ gbọ́n tó sọ. Amara m Chineke. Amara m Chineke. Èmi ni mo sọ ń tèmi. Amara m Chineke. Hey, Chineke mara m. Ọlọ́run mọ orúkọ mi. Èmi mọ Olúwa. Ṣé wàá mọ Olúwa? Nínú ọdún yìí mọ Olúwa. Èmi mọ Olúwa. Lọ́dún yìí ni mo sọ pa ẹ̀. Wo èmi mọ Olúwa. Olúwa orúkọ. Agbawala maka. Chineke na-agbawala maka. Agbawala maka. Anọ m n'ụlọ gị. Anọ m n'ụlọ gị. Agbawala maka. Chineke na-agbawala maka. Onye ruru m agbawala maka. Anọ m n'ụlọ gị. Ana m efe gị agbawala maka. Chineke na-agbawala maka. Ẹ̀yin Yorùbá tó wà bẹ́ẹ̀ má bàjẹ́ o. Agbawala maka. Anọ m n'ụlọ gị. Ẹ ṣé. Ọ̀gá nàrúkẹ́wẹ́ wá sí ní jìrò. Ọ̀gá nàrúkẹ́wẹ́ wá sí ní jìrò. Oh my God. Ọ̀gá nàrúkẹ́wẹ́ wá sí ní jìrò.
Kọ́lé. Ayé máa wù mí. Pé mi kò bá tètè ní mọ́tò. Ayé máa bù mí.
Ọlọ́run kan ló fún yàn ní mọ́tò.
Tẹ́mi kò bá tètè.
Lórí ẹ̀.
Ayé máa bù mí o.
Ọlọ́run kan ló ń kọ́lé fún yàn.
Tẹ́mi kò bá tètè.
They are all templates.
Ayé máa bù mí o.
Ọlọ́run ti ṣe template ẹ̀ sílẹ̀.
Èmi lè kóró.
Òun ló jẹ́ kí wọ́n rán ẹ létí wípé o gbọ́dọ̀ ṣiṣẹ́. So, làwọn bẹ̀rẹ̀ sí pilẹ̀ sí òkè láti ìsàlẹ̀ lọ. Hallelujah. Ojo, ojo, dúró wẹ́lo, wẹ́lo. Ẹ̀hẹ́. Tí ẹ bá mọ àsìkò tí alàgbà ti kọrin yẹn, wọn ò tí ì bí mi. Tí dádì yẹn bá ṣe kí ni? Tó bá kọrin yẹn tán, tó lọ jókòó sínú yàrá kan, tó ń retí kí ni? Tó ń retí owó láì ṣiṣẹ́ owó. Atalaka Jekute church. Why would you think that I will deceive you? I will not deceive you. Rise up to do something in this year. And that's why God has brought you this opportunity to know what it entails to make a rich and wealth. I pray for you. Dídé lórí ẹsẹ̀ rẹ̀. Máa sọ gbólóhùn. Má kọrin. Àdúrà ni mo kọ́kọ́ gbà ní àkókò yìí. Tó bá jẹ́ torí Báyọ̀ Adébóyè ká kọrin. Ayẹ̀wá International ó kọ́ nǹkan tó pè ní orin. Hallelujah o. Àmọ̀nà tètè má bọ̀ o, àmọ̀nà tètè bọ̀. Hallelujah. Ẹ̀wọ̀n ọdún tí màmá ti kọ́. Ẹ̀wọ̀n ọdún tí màmá ti kọrin yẹn. Ṣé àmọ̀nà ti dé? Kì í ṣe Nàìjíríà.
Mo ti dé.
Wàá gbàdúrà sọ́wọ́ èlò tó wà lọ́wọ́ rẹ̀. Ó ní bí ìyọba di ọ̀bùn. Ó ní kò sí oko tá a fi mú dùn mọ́. Sọ pé bàbá má jẹ́ kí ayé mi di òbú. Àròyé ló ń tò àti ẹ̀ṣẹ̀ mi. Ó ṣètò ní January ní 2024 nìyẹn. Nígbà tó máa dòpin ẹ̀, ó dojú ríro. Wọ́n bẹ̀rẹ̀ sí fọjú tuntun. Wọ́n expect kí kówó tèmi sápò ẹ̀. Ó lè. Àtúntì wọ̀ mí. This is another year of which you must be optimistic with what you are doing. You must be careful and be serious. Iyọ̀ ló mú dání, salt preserve it. Baba, preserve me, preserve my soul, preserve my way, preserve my job, preserve my callings, preserve my home, preserve my opportunities. In this year, 2025, jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí n rọ́nà gbégbá. Jẹ́ kí n rí bá ti ṣe. Jẹ́ kó yẹ mí. Jẹ́ kó dára fún mi. Yes. O lè má mọ fálù kan tó wà àti mí ẹ̀ torí pé o fowó rà á. Yes. Gbàdúrà sí i. Sọ kìkì ọ̀rọ̀ kan lé lórí. Kí n tó wá ṣe kí ni? Kí n tó wá gbàdúrà kí ṣúre fún ẹ. Ìyá ló máa ń gbàdúrà fún ọmọ. Bàbá ló máa ń súre. Gbogbo àwọn ọmọ rẹ níbikíbi tí wọ́n gbé wà. Ask God to bless them in abundance. Nǹkan kékeré tí wọn yóò fọwọ́lé nínú ọdún 2025 kó di ńlá, kó yọrí sí rere, kó di àpèwáwò, kó di àpèsìn, kó gbọ́ Ọlọ́run, kó buyọ̀ lára wọn. Ó yá, gbà ládùúrà kíá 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 kíá. Olúwa, mú mi lọ sí àyè mi, mú mi kúrò ní aṣálẹ̀, táàrẹ̀ mi lọ sí. Ọlọ́run ẹ̀sọ́, gbàdúrà. Ọlọ́run ẹ̀sọ́, one, two, three, gbàdúrà.
I'm not here to pray. Ọlọ́run rán mi sí ẹni. Gbàdúrà. Mú mi kúrò ní aṣálẹ̀. Aha. Tààrà mi lọ síbi àyè mi. Ibi tí ẹ ti pèsè sílẹ̀ fún mi. So ẹ mọ̀ pé Ọlọ́run ti pèsè àyè kan sílẹ̀ fún ẹ. Ọwọ́ ara rí mọ́bi tó wà. Olùfẹ́ di baálẹ̀ mẹ́. Mi ń gbàdúrà kí n di baálẹ̀ láàgà. Ibi táyé sọ pé òní dé. Àpá àgbàlá ọ̀run. Wípé kò tẹ́ lọ. Lọ́kọ́ lọ bí ìwọ táyé pè lágàn. Yálà àgàn nípa ti ọmọ bíbí. Yálà nípa ti ohun rere níní. Láti òní yìí lọ, ìpinnu ibi náà àparẹ́ kò lórí rẹ̀. Yes, gbàdúrà. Gbogbo ẹ̀bi tí ayé gbé kalẹ̀ nítorí ìjẹ́, kí ọ̀run kó parẹ́ pátápátá. Iyọ̀ ló wà lọ́wọ́ rẹ̀. You know the meaning. Obìnrin bá ṣe ọbẹ̀ tó bá fi iyọ̀ sí, kì í mọ̀dùn rẹ̀. Láti ìbẹ̀rẹ̀ January lọ, Ọlọ́run jẹ́ kí ayé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Oh my God. Jẹ́ kí ayé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí ọmọdé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí àwọn àgbà bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí òyìnbó bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn kúkúrú bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn gíga kó bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Let the people feel my sweetness in this year. Níbikíbi tá a bà mí jẹ́ dé, Olúwa tún mi ṣe kọjá bẹ̀. Gbogbo àwọn tó wá jogún ìbàjẹ́, ẹ̀mí mímọ́ ohun ìtùnú má jọ ń bọ́nú ẹ̀. Gbàdúrà bẹ́lẹ̀dá rẹ̀ sọ̀rọ̀, ó kù ìṣẹ́jú péré. Ọmọléèwé tó wà níbẹ̀ béèrè fún àtúnṣe. Ìmí ìkó tó gbéwèé tó jó ti sùn lọ. Ìmí ìkó tó ka láì nìkan orí ti ń fọ́. Apàṣẹ lágbàlá ọ̀run pé kí ìjọ yìí máa bí sí i, kó sì máa rẹ̀ sí i. Nínú ògo, nínú agbára, nínú àṣẹ, nínú ẹwà àti ọlá, nínú àṣeyọrí àti ìlọsíwájú. Ó lọ ṣàṣeyọrí. Agbé ọ̀gá, agbé ọ̀gá tọmọtọmọ, agbé ọ̀gá tilétilé, agbé mi ga tọmọtọmọ. Yes, mo dẹni ìgbéga. Yes, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks to God wherever you are hearing me from. Give thanks to Almighty God. Ayọ̀ ayé mi ò gbọ́dọ̀ dòbu. Ayọ̀ iṣẹ́ mi ò gbọ́dọ̀ dòbu. Adùn ayé mi ò gbọ́dọ̀ dòbu. Bàbá mi àti Ọlọ́run mi. Òwúrọ̀ kùtùkùtù ọdún 2025 ni mo wà yìí. Bí mo bá ti dáwọ́lé, jẹ́ kó yọrí sí rere. Gbogbo nǹkan tí mo bá dáwọ́lé, jẹ́ kó já sọpẹ́, jẹ́ kó já sáyọ̀. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. Ìwọ tó gbọ́ ni kò ṣàmì. Jésù Olúwa wa.
Àmín.
Fún wọn tó dá mi ńlá kan ṣe. Jésù Kristi Olúwa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jehovah. Ẹni méjì péré ni mo fẹ́ kó dáhùn. Jehovah. Ó ní orúkọ mi ní Jehovah. Orúkọ mi ní ẹ̀yin kò mọ̀. Ìbá ṣe pé ẹ̀yin mọ orúkọ mi, ẹ̀yin ìbá ti pe orúkọ tí èmi ń jẹ́. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọba adáni má gbàgbé. Ológo tí ògo yẹ fún. Ògbìgbà tí gba láìlára. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ògo ni forúkọ mímọ́ yín. Torí pé ẹ ṣe tí àánú yín dúró títí láéláé. Agbé yín ga. Ẹ̀yin ní ìmọ́lẹ̀ ayérayé. Ẹ̀mí mímọ́ olùtùnú. Tọ̀ sínú ìdíṣẹ́ ayé àwọn ọmọ rẹ̀. Olúwa, tàn ìmọ́lẹ̀ sínú ayé wa.
Ẹ̀mí Mímọ́ tan ìmọ́lẹ̀ sínú ayé wa. Gbogbo òkùnkùn pẹ́pẹ̀pẹ́ tó lóun fẹ́ dá ọ dúró nínú ọdún tuntun. From this first quarter, I dislodge them and I call for the light of God to emancipate and shine over you in the mighty name of Jesus. The glory of God shall be seen upon it shall be seen upon your life. It shall be seen upon your life. The glory of God shall be seen upon your life. Almighty God, there is nothing you cannot do. Whatsoever you do is what we call miracle. I call for your fleeting miracle. Let it, O Lord, come as a value into the life of your children tonight. Baba, as they come empty, may they not go empty handed in the name of Jesus. Bí a bá rí òun ṣekù tó láṣeyọrí lé lórí nínú ọdún tó kọjá, pàṣẹ láti wákàtí yìí lọ lórí apaláṣẹ lágbàdá ọ̀run pé kí ìjọ yìí máa bí sí i, kí ó sì máa rẹ̀ sí i títí gbogbo ìpọ́njú ayé yóò fi tán nínú ayé. Mo gbàdúrà ní wákàtí yìí, gbogbo ìṣòro kíṣòro tó lọ́ọ́ fẹ́ fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìrìn àjò ayé rẹ, ọ̀run kó dáná sun wọ́n. Oh my God, ẹ̀mí Mímọ́ kó dáná sun wọ́n. Arákùnrin kan ni ó lọ sí etí kan, etí pápá kan, ó wá rí igi kan bẹ̀. Nígbà tó rí igi yìí, the tree was like a 6 feet. Ó ga ní ìwọ̀n ètí ṣe 6. Aha, wọ́n wá rí ìjì ńlá kan bẹ̀rẹ̀ sí í jà. Ẹ̀mí ní ìtùnú. Ìjì yìí bẹ̀rẹ̀ sí í jà, ìjì yìí máa pọ̀. Ó bí orí igi yìí lọ. Ó fi kalẹ̀, kò kàn, kò wú ní. Ó tún bí lọ sọ́wọ́ àpọ́sì. Ó bí lọ sọ́tún, ó bí lọ sẹ́sì èyí tí ṣe òsì. Wọ́n igi yìí ò ṣubú lulẹ̀. This man said there is something about this bull, about this tree. Ó wá padà lọ sílé. Ó lọ gbé bulldozer wá. Ó wá ṣe kí ni? Ó wá bẹ̀rẹ̀ sí dig ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó lòun fẹ́ wá wú ọ palẹ̀ dé ìpìlẹ̀ rẹ̀, Olúwa kó gbẹ̀mí lára rẹ̀. Ọ mo ní kí ẹ̀mí Olúwa gbẹ̀mí lára rẹ̀. Olúwa kó fa ọkọ̀ ẹ̀mí rẹ̀ já. Arákùnrin bá bẹ̀rẹ̀ sí wú igi yìí. Nígbà tó máa wú dé ìsàlẹ̀, ó rí pé igi yìí fi ẹsẹ̀, ó fi gbòǹgbò múlẹ̀ lọ sí ìgbọ̀nwọ́ 18, 18 feet sí ìsàlẹ̀. Ó sọ pé já! Èyí tó wù sókè was only 6 feet. Gbòǹgbò tó fi múlẹ̀ was 18 feet. Ẹ rí kó dìbò gan. Aha! Ìwọ wá lérò wípé irú ogun bẹ́ẹ̀ lè tètè ṣe iṣẹ́. Ó wá gbàdúrà súkẹ́súkẹ́, àárẹ̀ tí wá mú ẹ. Ó wá dúró owó bọ̀. Ó tún tàròyé, ogun ẹ̀kẹ́ ó dìbò gan. Ẹ̀mí Mímọ́ olùtùnú. Mo pàṣẹ ní wákàtí yìí, gbogbo ogun ọ̀fà ìtó, ogun àṣeèrí, ogun àlẹ́ ìbá, ogun àìfẹ́gbẹ́jọ, ogun àìfẹ́gbẹ́jọ, ogun ká ná kàtàkàtọ́rì mìíràn, ogun ká ṣe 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 ká má dojú òdì ìmọ̀ títọ́ lórúkọ Jésù. Olúwa wú tí gbogbo tí gbogbo. Ó yá, máa wú bẹ́ẹ̀, máa wú bẹ́ẹ̀, máa wú lulẹ̀, máa wú lulẹ̀, máa wú lulẹ̀, máa wó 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 lulẹ̀. Let your amen be accurate. We are here to do something. Gbogbo ẹni àmì tí a kò dá mọ́ ọ, tí ayé tójú ọ̀run fi sí àgọ́ ara rẹ̀. Ẹlòmíín sùn jù, ó sùn lé ògo mọ́lẹ̀. Ọ̀tá débẹ̀, ó ṣe kíni? Ó gbin irúgbìn búburú sínú ayé rẹ̀. Mo pàṣẹ ní wákàtí yìí, bí ikọ̀ àti ẹtí ṣèríjú Ọlọ́run, gbogbo irúgbìn ayé nínú ayé rẹ̀, ọ̀run kò fàádù. Olúwa fàádù, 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 fàádù. Olúwa fàádù, uproot it in the name of Jesus. Oh Lord, uproot it in the name of Jesus. Every form of wall, any kind of wall that has been built against you and against your helper, that devastated you, that did not allow your helper to find you. Heavenly King of, let it fall down.
Amen.
It shall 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 dilapidate. It shall dilapidate.
Amen.
Dilapidate.
Amen.
Baba, let it be.
Amen.
Let it be dilapidated.
Amen.
Jẹ́ kó wó lulẹ̀.
Amen.
Jẹ́ kó wó lulẹ̀. Jẹ́ kó wó lulẹ̀.
Àmín.
Àwọn àbàwọ́n òkùnkùn tí ayé máa ń fi sí àgọ́ ara ènìyàn, nígbà tó bá kú díẹ̀ kó dé ọ̀dọ́ lóore, inú burúkú á bẹ̀rẹ̀ sí ń bí. Àwọn bẹ̀rẹ̀ sí fẹnu tẹ́ńbẹ́lú lóore. Àwọn bẹ̀rẹ̀ sí fẹnu tẹ́ńbẹ́lú apapapájárí. Gbogbo ìgbéraga òkùnkùn tí ayé lè gbé wẹ̀ ojú ọ̀run wá, wọ́n máa ṣàṣedànù lọ́dọọdún, lórúkọ Jésù, ọ̀run gbà á kúrò láyé.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ gbà kúrò láyé rẹ̀.
Àmín Jésù.
Olúwa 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 gbà kúrò láyé rẹ̀.
Àmín Jésù.
Gbogbo àṣẹ rí tí ayé gbé bí àjàgà tó gbé kọ́ ọ̀rí ọ̀run lórí, ọ̀run já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Àjà kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Ọ̀run já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Àjà kúrò lọ́rùn rẹ̀. Olúwa já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ó yá, gba ìsinmi.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Gba ìdáǹdè.
Àmín.
Gba ìmúláradá.
Àmín.
Gba ìwòsàn.
Àmín.
Gbogbo ìrẹ́ inú tí ayé fi ìgbóná sí tí kò lè dúró gbọmọ, wọ́n pàṣẹ ní wákàtí àtẹ̀wọ̀ yìí, lórúkọ Jésù, ọ̀run kó pẹ̀tù sínú rẹ̀.
Àmín Jésù.
Ogun ìgbóná kó jáde.
Àmín Jésù.
Àlàáfíà kó wá orí.
Àmín Jésù.
Ìtura Ọlọ́run kó wá orí.
Àmín Jésù.
Ìyè ní tirẹ̀.
Àmín.
Láti àkókò yìí lọ.
Àmín.
Ó tún sunkún mọ́.
Àmín Jésù.
Ìbànújẹ́ oṣooṣù ó dópin látòní lọ.
Àmín Jésù.
Ẹkún oṣù mẹ́ta mẹ́ta ó dópin látòní lọ.
Àmín Jésù.
Gbogbo ogun ìgbóná inú ó dópin látòní lọ.
Àmín Jésù.
Àlàáfíà máa bá ọ gbé.
Àmín.
Ìtura jẹ́ tirẹ̀.
Àmín.
Ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Mo gbàdúrà bí ọmọ aládùúrà. Mo wá pàṣẹ bí ọmọ aláṣẹ. Mi ò dá lábàá. Gbogbo agbára tó ń bá ọ rìnrìn àjò, ó ti bá ọ rìn láti jíǹjì wá dé àkókò yìí. Olóòtú fẹ́ máa tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ láti sagbára rẹ̀ dòfo. Mo pàṣẹ lónìí, agbára náà kó dòkú.
Àmín Jésù.
Ọ̀run sọ́dọ̀kú. Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Gba agbára.
Àmín.
Ó yá, gba agbára.
Àmín.
Ó yá, gba agbára.
Àmín.
Ọmọ Ọlọ́run, gba agbára.
Àmín.
Ó mo ní kó gba agbára.
Àmín.
Lórúkọ Jésù, gba agbára.
Àmín.
Ó yá, gba agbára.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lọ.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Shout a big hallelujah.
Hallelujah.
As you are going, it shall be well with you.
Amen.
You will not fail anymore.
Amen.
You will not fail again.
Amen.
You will not fail again.
Amen.
A ó máa fọrẹ́rẹ́ wá ọ.
Àmín.
A ó máa fayọ̀ wá ọ.
Àmín Jésù.
A ó máa fọlá wá ọ.
Àmín Jésù.
A ó fi ìbùkún wá ọ.
Àmín Jésù.
A ó fọrẹ́rẹ́ wá ọ.
Àmín Jésù.
At the end of the first quarter of the year, you shall be congratulated.
Amen.
Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé congratulations.
Congratulations.
A ó kí ọ kú oríire. A ó kí ọ kú oríire. Ṣàmín, a ó kí ọ kú oríire.
Àmín.
At the end of the first quarter, tí ẹ bá dá ọdún sí ọ̀nà mẹ́rin, ìdá kan nínú rẹ̀ àkọ́kọ́, a gbé igba ọpẹ́ lé ọ lọ́wọ́. Lọ kó lọ ṣọpẹ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Bàbá.
Mímọ́.
Àṣẹ tí ọ oore ọ̀fẹ́ tí ẹ̀mí mọ́.
Mímọ́. Mímọ́.
Jẹ́ kí iyọ̀ yẹn ga ju orí ẹ lọ díẹ̀. Aláṣẹ láyé àti lọ́run.
Kábíyèsí bàbá.
Òbírí àpọ̀jọ́ kúdà ló pẹpẹ lẹ́yìn ẹ̀ṣọ́ òtítọ́.
Kábíyèsí.
Wíwí ń bẹ lọ́dọ̀ wa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Tàṣẹ tàṣẹ lọ̀rọ̀ rẹ, Olúwa. Jẹ́ kí àṣẹ ọ̀run jẹ́ kó bà lé.
Àmín Jésù.
Wọ́n ní jẹ́ kí iyọ̀ yẹn kó yọjú orí ẹ̀ díẹ̀, jẹ́ kó yọjú orí ẹ̀ díẹ̀. Yes. Ẹ̀mí Mímọ́ olùtùnú.
Kábíyèsí.
Ọwọ́ agbára àṣẹ rẹ jẹ́ kó máa bá àwọn ọmọ rẹ lọ.
Àmín Jésù.
Salt preserved. Your destiny shall be preserved.
Amen.
Away from degradation.
Amen.
Away from dilapidation.
Amen.
Away from problems.
Amen.
Away from torment.
Amen.
Your life shall change.
Amen.
You shall receive blessing.
Amen.
You shall receive blessings.
Amen.
You shall receive victory.
Amen.
In Jesus' name I pray.
Amen. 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 In Jesus' name.
Kó o tó kárí bí àméje jẹ́ sọ fún ẹ bó ṣe fẹ́ lò. Wàá fi iyọ̀ yìí sí abẹ́ pílò ẹ ní òru yìí. Tí ilẹ̀ bá ti mọ́ ní àárọ̀ kùtùkùtù, wàá ní alẹ́ yìí wàá gbé. Mo sọ lẹ́ẹ̀kan.
We will not allow that to distract us. Please do not be distracted. Hallelujah. Wàá gbé omi sínú bàsíà tàbí pail. Ó wà ní abẹ́ èrè mọ́jú. Bó bá ṣe délé, kó fi iyọ̀ yìí sí abẹ́ pínú ẹ̀, kó sùn síbẹ̀ mọ́jú. Kó wà ní ògbèrí ẹ̀. Tí ilẹ̀ bá ti mọ́, láì tí sọ̀rọ̀ sí ọkọ tàbí aya, láì tí sọ̀rọ̀ sí ọmọ, mú èèyàn náà tú jáde sí ìta, lọ gbé omi yẹn. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Gbé iyọ̀ yẹn sí orí ẹ̀, kó fi omi yẹn fọ̀. Wàá fọ̀, ẹ jẹ́ kó jẹ́ ìkùnlé lẹ́fẹ̀ẹ́ fọ̀ sí. Àmì kan máa fara hàn yìí láàárín ọjọ́ 3. Tó bá ti rí àmì yẹn, wherever you are, call me and ask me or tell me. I will tell you what to do. Òní nígbà tí àwọn ọmọ ènìyàn, ọmọ Ọlọ́run tí wọ́n péjọ pọ̀, ó ní Sátánì lọ sí àárín wọn. Torí tí ó ṣeé ṣe kí Sátánì lù wọ́n síbi kan bẹ̀yẹn. Ó ní mi ṣe ní sọ fún ẹ bí. Ìyẹn la fi ju èṣù lọ. Sọ pé mo ju èṣù lọ. Ẹni gbogbo akọ́ló sọ pé mo ju èṣù lọ.
Mo ju èṣù lọ.
Sọ pé mo ju èṣù lọ.
Mo ju èṣù lọ.
Àmì tó bá rí, pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Màá sọ fún ẹ̀kọ́ tó máa ṣe. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ Olúwa là fún wa.
Àmín Jésù.
Yes, bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Hallelujah.
Hallelujah.
Mo ti sọ fún ẹ̀kọ́ tó fẹ́ ṣe, àbí? Now, today is what? Ṣé ẹ ti rí ìtumọ̀ iṣẹ́ tó wà lọ́wọ́ yìí? Tẹ bá wò yìí ká, ṣé ẹ ti rí ìtumọ̀ ẹlẹ́rìí yẹn o? Wàá kí hallelujah méje. Ah, hallelujah méje àkọ́kọ́. Yes, akébọ̀. Hallelujah, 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 hallelujah. Ní wákàtí yìí, àwọn èso, there is gift for them again for the 3 days.
Tó dènà dè Ní Jésù gòkè.
Lé Olúwa lọ́wọ́. Kí ẹ̀mí mímọ́, kí ẹ̀mí mímọ́ kó ṣe ààbò lórí ìdílé náà. Kí ikú má ṣe jí wọn pa. Jọ̀ọ́, give me your ear. Gbogbo ẹ̀yin èso, ẹ máa bọ̀ wá síwájú. Ẹ̀yin lẹ ní àdúrà yẹn. Ẹ̀yin lẹ fẹ́ gbàdúrà fún àwọn ọmọ kéékèèké inú ìdílé náà. Àwọn ìdílé yẹn ló fún yín ní ìpèsè ọjọ́ 3 tí à ń sọ yìí. Hallelujah. Ẹ gbóhùn àdúrà sókè. Ẹni tó bá gbàdúrà dáadáa, mo fẹ́ máa wọ ẹnu yín. Ẹ sọ pé bàbá, ìdílé Anjọ́rìn dọwọ́ rẹ. Ikú má jẹ́ ó wọ bẹ̀. Àìsàn má jẹ́ ó wọ bẹ̀. Ìdààmú má jẹ́ ó wọ bẹ̀. Ẹ sọ̀rọ̀. Sọ pé bàbá, ìdílé Anjọ́rìn dọwọ́ rẹ. Má jẹ́ ó mọ̀yà lọ́dún yìí. Má jẹ́ ó mọ̀yà nígbà gbogbo. Ṣe ààbò lé wọn lórí. Bùkún fún wọn jọjọ. Kí ilé ayé wọn kó rójú. Kí ọ̀nà wọn kó tòrò. Ayọ̀ wọn kó máa pọ̀ sí i. Bàbá rọ́gọ́n tó sọnù, kí Olúwa kó ṣàwárí rẹ̀. Kó dá padà sí ìkáwọ́ wọn. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé àkó gbàdúrà. Hallelujah. Ẹ kọjá báyìí sá. Mo fẹ́ rí pé ẹ gbàdúrà. Ẹ wo ọmọ kékeré tó gbé dání yẹn, ó ń gbàdúrà fún ìdílé Anjọ́rìn. Sọ pé bàbá, jẹ́ kó mọ̀ ẹ́ kó bo tèmi lọ. Kí màmá gbọ́ nílùú òyìnbó, kí bàbá gbọ́ nílùú òyìnbó. Sọ pé bàbá, ìdílé Anjọ́rìn dọwọ́ rẹ̀. Nínú ọdún 2025, ìbànújẹ́ má jẹ́ ó kángun síbẹ̀. Ẹ̀kún ọ̀sẹ̀ má jẹ́ ó débẹ̀ o.
Ọfà ara má jẹ́ ó bà wọ́n. Ọfà ẹ̀mí má jẹ́ ó bà wọ́n. Àlàáfíà tó péye, Olúwa fi jogún fún wọn. Àmín. Somebody shout hallelujah. Ọ̀yá, bá mi fún wọn. Wọ́n sì gbàdúrà tó bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ tán, wọ́n tún máa gbàdúrà kan.
Mo lẹ́ni tó dènà lẹ́nu kí Jésù gbé.
Ẹ dúró síbi tẹ́ wà, wọ́n máa dọ́dọ̀ yín. Ẹ má gbé wọn kúrò níbẹ̀. Excuse me, máa fún lé fún wọn lọ́wọ́.
Labalábá tó dìbò lẹ́kùn máa ṣọ́rẹ́ àyà.
Ẹ má rush.
Èmi yóò máa yọ̀ nínú Olúwa.
Ẹ má rush. Ẹ má rush.
Olúwa ṣeun tó fèrè síṣẹ́.
Ẹ farabalẹ̀, ẹ sún, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Ó máa dọ́dọ̀ yín. Ọ̀yá.
Ìgbà mo ṣubú, ìkọ́lé dìde. Ìbànújẹ́ kò rí ẹ̀mí. Ìwọ ló pè mí wá ságbó ayọ̀. Olúwa ṣeun ó fèrè síṣẹ́ mi. Mo lẹ́ni tó dènà dé mi kí Jésù gbèdé. Ó wá tún sọ wípé kọrin hallelujah tẹ̀lé mi. Kọrin hallelujah tẹ̀lé mi.
Daddy, daddy, daddy.
Kọrin hallelujah tẹ̀lé mi. Kọrin hallelujah tẹ̀lé mi. Hallelujah song is a beautiful song in the church. Kọrin hallelujah tẹ̀lé mi. Hallelujah song.
Mercy of the Lord will locate you.
Mo ṣe bí wọ́n fún un. Mo lẹ́ni tó lè ràn débi púpọ̀ ní Jésù gbèdé.
Hallelujah. Hallelujah. Àwọn brothers wa kan, wọ́n bless ìhìnrere yìí. Nísinsìnyí wọ́n bless wọn. Ẹ bá mi lọ́wọ́ sí wọn pé ayé wọn yóò dára. Ìgbà wọn yóò dára. Ọkàn wọn yóò balẹ̀. Ẹ sọ pé wọn ò máa rówó ná. Ẹ ó máa rówó lò. Ẹ ò ní dẹrú ẹgbẹ́. Ilẹ̀ yìí yóò so èso rere. Ògo yìí yóò búyọ. Ẹ ò ní rámáyé. Jésù àṣẹ ti bàbá tọmọ tẹ̀mí mọ́ kó bà lé yín. Àbùdí nítorí ogun ibi tí a ti mú owó náà, ẹ ò ní kọ bẹ̀. Ayé ò ní da ìpín sí. Bàbá rí pàǹtí lórí ilẹ̀ lérí ẹyọ yín. Ọ̀rọ̀ àgbàjáde kò nílẹ̀. Ẹ wà láìléwu. Ọdún 2025 yóò yàgò fún yín. Tí yín ṣe o, you shall receive it bountiful. In Jesus' mighty name I pray. Amen. Everybody, hallelujah. Hallelujah. Amen.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.